Yẹ̀kínì kan kò lè yẹ á máa bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lọ́sẹ̀ yìí, ẹgbẹ́ òṣìṣẹ́ ló sọ bẹ́ẹ̀. Gbogbo ètò ló ti parí, bẹ́ẹ̀ ni kò sí àní-àní kankan níbẹ̀ mọ́ pé ẹgbẹ́ òṣìṣẹ́ ilé wa Nigerian Labour Congress (NLC) àti ẹgbẹ́ àwọn ọlọ́jà ilé wa Trade Union Congress (TUC) máa gùn lé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọọrọ kan tí wọ́n ló máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 14 oṣù kọkànlá ọdún 2023 yìí. Níbi ìpàdé pàtàkì ẹgbẹ́ ọ̀hún kan tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí ni àwọn olóyè ẹgbẹ́ méjèèjì ọ̀hún ti fẹnukò láàrin ara wọn pé àwọn máa gùn lé ìyanṣẹ́lódì ọ̀hún bí àwọn aláṣẹ ilé wa kò bá gbé ìgbésẹ̀ gidi lórí ohun táwọn ń béèrè fún nípa báwọn ọ̀daràn kan ṣe lọ dènà de Kọ́mrẹ́dì Joe Ajaero tí í ṣe ààrẹ ẹgbẹ́ NLC nípínlẹ̀ Imo tí wọ́n sì lù ú lálùbami. Lára àwọn ohun táwọn olórí àjọ ọ̀hún béèrè fún ni pé káwọn aláṣẹ ìjọba ilẹ̀ wa ṣàwárí àwọn ọ̀daràn náà, kí wọ́n fojú gbogbo wọn balẹ̀-ẹjọ́, kí wọ́n sì fìyà gidi jẹ wọ́n nípa pé kí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ wọn fóun tí wọ́n ṣe sí ààrẹ NLC ọ̀hún níta gbangba. Gbèdéke ọ̀sẹ̀ kan péré ni àwọn olóyè ẹgbẹ́ méjèèjì ọ̀hún fún àwọn aláṣẹ ilẹ̀ wa, èyí tí wọn kò gbé ìgbésẹ̀ kankan lórí rẹ̀ rárá. Èyí gan ló sì mú kí ẹgbẹ́ òṣìṣẹ́ ilẹ̀ wa pàṣẹ pé kí gbogbo àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ ètò ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọọrọ láti fẹ̀hónú hàn. Àmọ́ ṣá o, àwọn aláṣẹ ìjọba ilẹ̀ wa, iléeṣẹ́ ọ̀gá àgbà fún ètò ìdájọ́ ti gbé ẹjọ́ ẹgbẹ́ òṣìṣẹ́ lọ sí kóòtù tó ń rí sọ́rọ̀ àwọn òṣìṣẹ́ nílẹ̀ yìí, National Industrial Court, tó wà nílùú Àbújá lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá yìí. Wọ́n ní kí adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún pa á láṣẹ fáwọn olóyè ẹgbẹ́ méjèèjì pé káwọn ọmọ ẹgbẹ́ wọn má ṣe gùn lé ètò ìyanṣẹ́lódì kankan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fẹ́ ṣe báyìí. Wọ́n ní ètò ìyanṣẹ́lódì náà máa fa ìpalára ńlá fáwọn ọmọ orílẹ̀-èdè yìí kọ̀ọ̀kan tó jẹ́ pé nídìí iṣẹ́ ojúmọ́ làwọn ti ń rí oúnjẹ òòjọ́ wọn jẹ nígbà gbogbo. Kóòtù ọ̀hún sì ti dá àwọn àjọ méjèèjì lọ́wọ́ kọ́ pé wọn kò gbọ́dọ̀ ṣètò ìyanṣẹ́lódì kankan, ṣùgbọ́n ẹgbẹ́ òṣìṣẹ́ ti fà á kékọ́rí. Wọ́n ní àlá tí kò lè ṣẹ ni àwọn máa bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lọ́sẹ̀ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.